Ọjọ́ burúkú èṣù gbomi mu ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún tí a wà nínú ẹ̀ yìí, the 1st of March 2026, ìyẹn ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Inú máa jẹ́ láàrin àwọn olórin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti láàrin àwọn Kìrìsìtẹ́nì káfàtà nígbà tí gbajúgbajà olórin ẹ̀mí ni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìbejì Adégbòdù, ìyún Táíwò Adégbòdù, tí ó kú lójijì, tí ó sì jẹ́ wípé àṣírí ikú tó pa Táíwò Adégbòdù ó ti hàn síta o, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a mú wá nínú ìròyìn tí a mú jáde wá fún yín yìí. Bí wọ́n bá ń sọ àwọn olórin ẹ̀mí tó láàmìlàaka lórílẹ̀‐èdè Nàìjíríà tí òkìkí wọn sì ti tàn láti nǹkan bí ọdún 25 sẹ́yìn, 25 years ago, ọ̀kan pàtàkì ní àwọn ìbejì Adégbòdù. Bó tilẹ̀ jẹ́ pé láti ìwọ̀n bí ọdún 1998 làwọn ìbejì náà ni wọ́n ti ń gbé rẹ́kọ̀dù jáde, ṣùgbọ́n àwọn orin rẹ́kọ̀dù tí wọ́n gbé jáde ní nǹkan bí ọdún 2000, èyí tí wọ́n pè ní Tọ̀míwá, inú mà sọ wọ́n di olókìkí tí rẹ́kọ̀dù náà tó sì mì gbogbo ilẹ̀ Yorùbá. Láti ìgbà náà ní àwọn ìbejì Adégbòdù ní wọ́n ti ń lọ láti inú ògo dénú ògo tí òkìkí wọn kò sì wálẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún yìí, lásìkò táwọn èèyàn tó sì ń kí ara wọn kú ewu oṣù tuntun àti àmójúbà oṣù tuntun, ó mà ní ariwo ìbànújẹ́ ló máa jáde láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí àwọn ìbejì Adégbòdù tí wọ́n ń gbé, nígbà tí Kẹ́hìndé Adégbòdù tó lọ kéde fún gbogbo èèyàn nídàájí ọjọ́ Sunday náà, ìyẹn ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta, pé àjálù ńlá ti jálù òun o, Táíwò kejì òun ó ti jáde láyé. Bẹ́ẹ̀ ló tún ẹ̀ ń kọ ọ̀rọ̀ síbẹ̀ pẹ̀lú ohun arò pé kí ló dé tí Táíwò tó ṣe bẹ́ẹ̀ fún òun, tó fi òun àti àwọn ọmọ ẹ̀ sílẹ̀ sáyé, tó sì ń béèrè pé Olúwa Ọlọ́run o, báwo lòun ṣe fẹ́ gbé ilé ayé láìsí Táíwò òun. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n bá Kẹ́hìndé kẹ́dùn ikú òjijì Táíwò ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Kẹ́hìndé kò sọ irú ikú tó pa Táíwò, nítorí pé àwọn èèyàn gbọ́ pé ọkùnrin náà ó ṣàìsàn rárá. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ àwọn ìbejì Adégbòdù tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àìsàn ikọ́ sẹ́mìísẹ́mìí tí wọ́n ń pè ní asthma ni ó pa Táíwò Adégbòdù. Gẹ́gẹ́ báwọn tó súnmọ́ àwọn ìbejì Adégbòdù náà ṣe sọ, wọ́n ní ọ̀gànjọ́ òru ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún tá a wà yìí, ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìní ikọ́ náà ló bẹ̀rẹ̀ pẹ̀lú Táíwò tí kò lè dá mímọ́, tó sì jẹ́ pé kí wọ́n tó rí nǹkan tí àwọn tó bá ní àìsàn náà tó máa ń fà sí mú, èyí tó ń pè ní inhaler, ẹlẹ́mìí ti gbà ó, Táíwò ó ti jáde láyé. Títí di àsìkò yìí ní àwọn olórin ẹ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn láṣẹ ń ṣèdárò ikú òjijì Táíwò Adégbòdù, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ rìn yìí, ilé ìgbókùúsí ìyún mọ́ṣúárì nínú òkú Táíwò wà, tí wọn yóò sì padà fi bí ètò ìsìnkú ẹ̀ yóò ṣe wáyé síta.